Ìgbìmọ̀ Àgbáyé ti orílẹ̀-èdè wa àti ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀dà 16 ti àwọn akẹ́kọ̀ọ́yege ti ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti Moshood Abiola tó wà ní Abẹ́òkúta ni ó fa àwọn èèyàn láti ẹgbẹ́ àwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde láti ilẹ̀ yìí àti láti ilẹ̀ òkèèrè ni wọ́n péjọ láti jíròrò lórí ọ̀nà tí ó yẹ fún ilé ẹ̀kọ́ wọn. Nínú ìdánilẹ́kọ̀ọ́ kan tí àkọlé rẹ̀ jẹ́ "Gbíngbìn àti Ìkórè: Ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ àwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe náà fún ìgbélárugẹ ilé ẹ̀kọ́ àti ìṣúná owó", ọmọ ẹgbẹ́ náà Dókítà Gòkè Rauf pe àwọn ọmọ ẹgbẹ́ láti fifún ilé ẹ̀kọ́ gbogbonìṣe tí ó tọ́ wọn dàgbà. Ààrẹ ẹgbẹ́ àwọn tí ó ti kẹ́kọ̀ọ́ jáde tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn àti olùdarí gbogbogbò ti NTA Katsina tẹ́lẹ̀, Àyìndé Ṣóàga, ṣèlérí láti gba àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn alákòóso fún ìfọwọ́sowọ́pọ̀ láàárín ẹgbẹ́ náà àti ilé ẹ̀kọ́ gbogbonìṣe náà. Ọ̀rọ̀ rere tẹnumọ́ bí ó ṣe yẹ kí àwọn akẹ́kọ̀ọ́yege ti ilé ẹ̀kọ́ gbogbonìṣe náà fi owó papọ̀ fún ìdàgbàsókè iṣẹ́ ọwọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n yà sọ́tọ̀ ní àmì ẹ̀yẹ ìdánimọ̀.